No, you don't know what life is really worth. It's not all that glitter is gold. After story that never been told. So now you see the light. Hey, stand up for your right. Come on, get up, stand up. Stand up for your right. Get up, stand up.
Don't give up the fight.
Get up,
stand up. Stand up for your right. Get up, stand up.
Don't give up the fight. Most people think great God will come from the sky, take away everything and make everybody feel high. But if you know what life is worth, you will look for yours on earth. And now you see the light, you stand up for your right. Yeah. Get up, stand up, yeah, yeah. Stand up for your right. Get up, Get up, stand up.
stand up.
Don't give up the fight.
Don't give up.
Get up, stand up.
Don't give up the fight.
Stand up for your right. Lord, Lord. Get up, stand up. Keep us struggling on. Don't give up the fight. Yeah.
Don't give it up. Yeah. Don't give it up. It's your life.
We know when we understand. Almighty
God is a living man. You can fool some people sometimes, but you can't fool all the people all the time.
So now we see the light. What we
gonna stand up for your right.
So you better get up, In the morning, give it up, stand up for your right.
stand up.
Stand up right now. Get up, stand up. Don't give up the fight. Don't give it up, don't give it up. Get up, stand up.
Get up, stand up.
Stand up for your right.
Stand up.
Get up, stand up.
Don't give up the fight. Get up, stand up. Stand up for your right. Stand up. Yeah, people, people, yeah, welcome back, welcome. Welcome to my platform, Timo Starboy Reality Talk Show. We're about to start now. What is the rating? I break disable. This video contain music, audio and video that may belong to someone else. What is that supposed to mean? Are we on now? Okay. I hear you guys. Yeah, my people, that was Bob Marley and then Peter Tosh. Back to the 80s. So stand up for your right. It's not time to be sleeping. This is time to wake up and fight for your right. Because you see, the slave trade has passed. A sí ní abẹ́ slave master mọ́. So I realize that. You people have to realize that you are not under the slave master again. So you need to wake up, wake up, wake up from your sleep. What is going on here now? So my people, so welcome, welcome back to my platform, Timo Starboy Reality Talk Show. That was on YouTube, on Facebook, Timo Starboy Reality Talk Show Channels Blogs. So I'm streaming on both YouTube and Facebook Live. So please join me, and please don't forget to share, share and like, share and like, so that this our program will be continue and be going on smoothly. Please share and like, please. So we have a lot to show you guys. We have a lot. A ní program láti show yín. A ní program, a dẹ̀ ní ọ̀rọ̀ láti sọ fúnra wa. Kíní yìí, I don't know why I dey, Why are they blocking this thing now? Why are they disturbing this, man? So as I was saying, I would like to say this in Yoruba, that's my dialect language. I would like to say it in Yoruba, so pardon me for that. Lórí ọ̀rọ̀ tá à ń gbọ́, pé àwọn ọ̀gá, àwọn leader wa lórí Yorùbá Nation, pé wọ́n ń tahùn síra wọn, wọn ò fẹ́ bára wọn ṣe, òun la fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ẹ má gba èṣù láyè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ wà lókè, ẹ̀yin leader wa, ẹ má gba èṣù láyè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni. Ẹ fi ọwọ́ sowọ́pọ̀, torí ìfọwọ́sowọ́pọ̀ yín òun làwa ń fẹ́. Àwa ò fẹ́ kí nǹkan kan máa ṣẹlẹ̀. A fẹ́ kí nǹkan kan máa ṣẹlẹ̀ kó máa di pé gbọ́n mi sí omi ò tó. Ẹ jọ̀ọ́, mò ń try láti stream Facebook yìí ni. Ó ń disturb. I don't know what is going on here. So let me do it so that we can continue our talks. Okay. So, okay, I got it. So, all right. Okay, back. Yeah, back is back again. So join me on Facebook, Timo Starboy, Channels Blogs, and YouTube as well. Like I said. So ẹ jẹ́ kí n continue lórí ọ̀rọ̀ tí mò ń sọ. So ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀, torí ohun tí ó lè jẹ́ kí a gba ilẹ̀ olómìnira wa nìyẹn, ilẹ̀ bàbá wa. Torí tá a bá ti ń ṣe ní iṣu atayanyan, tẹ́lẹ̀ yóò gbọ́ tìyín, tí tọ̀hún ò gbọ́ ti òsì, tí òsì ò gbọ́ ti ọ̀tún, ṣe mọ̀ pé kò ní tètè jọ, kò ní tètè jọ, ìmọ̀ràn wa ò ní tètè jọ. So a dẹ̀ fẹ́ kẹ́ fọwọ́sowọ́pọ̀, kẹ́ bá wa, kẹ́ understand level tá a wà, torí a ní fẹ́ jeopardize life wa lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. A ní fẹ́ fi tàfàlà, a ní fẹ́ fi tàfàlà. This is not a game anymore. It's not a game. It's between life and death. N tá à ń sọ̀rọ̀ nìyẹn. So gbogbo aáwọ̀ wa, ọ̀wù tó bá wà láàárín, gbogbo aáwọ̀ tó bá wà láàárín, ẹ parí ẹ̀, ẹ tètè parí ẹ̀, káwọn ará ìta má bàa dá sí i, torí wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ ni pé ẹ wo àwọn tó ń jàjà òmìnira tí wọ́n ò tí ready. Yẹ̀yẹ́ náà wọ́n máa fi ara wọn ṣe láì ṣàwa. Ẹ má yẹ káwọn ọ̀tá kán wọ̀ wá láàárín. Gbogbo àwa tá dẹ̀ ń dá sí náà, ẹ mọ bẹ́ ṣe máa máa dá sí. Ẹ má tún máa bu petrol sínú iná tó ń jò, kó má lọ gbì, kó má lọ escalate mọ́ yín lọ́wọ́. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ bá ṣe máa dá sí, bá ṣe máa máa to ètò ọ̀rọ̀. N tá bá lè dá sí, ẹ jẹ́ ká gbẹ́nu wa pamọ́ ńbẹ̀. Tá bá mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan, kókó ọ̀rọ̀. Ẹ má yẹ ká tún máa bu petrol sí inú iná tó ń jò, torí kó má lọ gbì mọ́ wa lọ́wọ́. So a dẹ̀ fẹ́ jeopardize life wa pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí. You know, we don't want any jeopardizing on this our programs, you know, our struggling. We don't want it at all. So ẹ jọ̀ọ́, ẹ bá wa tètè paná ẹ̀, Ẹ bá bomi paná ẹ̀. So n tá fẹ́ sọ nìyẹn pé àgbájọwọ́ òun ni ó ń ṣèlú. Kò ṣe pé ẹ máa máa divide ìlú sí mẹ́ta méjì. Tẹ́ bá ti ń divide ẹ̀, kò ní sí, it's not gonna be relevant again. Ẹ á dàbí ẹni pa kan ṣe eré ni, á dàbí pé à ń ṣe eré, à ń ṣe eré orí pápá ni. This is between life and death. Ẹ ro tàwọn tó ń jìyà, àwọn ọmọ tí aláìní, àwọn tí ò rí nǹkan jẹ nílùú yẹn. Gbogbo àwọn yẹn là ń jà fún, àtàwọn unborn baby wa tó ń bọ̀. We are fighting for them as well, not only us, not only us that we are on this struggling. We are fighting for those unborn baby and those new generation to come. Kò ń ṣe tiwa nìkan la máa máa rò. Ẹ má ro, ẹ má ro tiyín nìkan. Àwa tá à ń jàjà, tá à ń ja òmìnira yìí, ẹ jẹ́ kí orí wa pé dáadáa. Ẹ jẹ́ kí orí wa pé, ká dẹ̀ fi ká fi tọ́mọ ènìyàn ṣe, ká jà á pẹ̀lú ìfẹ́, ká jà á pẹ̀lú ìfẹ́ láàrin wa, wípé ká sowọ́pọ̀, ká sowọ́pọ̀. Ohun tó lè jẹ́ ká win nìyẹn. Tá bá ti ń ṣe bí ọmọ kínní, ọmọ àwọn akùsà, tá à ń ṣe bí àwọn ọmọ èkùrọ́, gbogbo ẹ̀ máa scatter ni. Gbogbo ẹ̀ máa scatter ni. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ká àgbájọ ni ó ń gbẹ́rù dórí, àgbájọ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Tẹ́ bá ti ń scatter ẹ̀ ń sìn yín, kò ní nítumọ̀ mọ́. Tẹ́ ń scatter, tẹ́ ń pín ra yín, ẹ̀ ń pín tó ẹ̀ náà pé kẹ́ ẹ base group yìí lórí one set of a group. Kò ṣe pé eléyìí, kò ṣe pé àwọn kan á wá, wọ́n á mú ìmọ̀ràn tí wọ́n wá, ẹlẹ́ náà á tún mú wá, á tún tako tìyẹn náà. Ẹ máa máa debunk ara yín. Tá bá ti pa ara ọkàn wa pọ̀, tá dẹ̀ fi ọwọ́ agbára ta ní, ta pa pọ̀ lórí àwọn ọ̀tá, ẹ rí i pé ó máa ní good impact. Kò ṣe pé ẹ wàá fẹ́ lo títí ẹ, wàá ní ẹ you are the superior one, this one doesn't know how to do it, this one is small on the journey. It's not so. Kò ṣe bẹ́ẹ̀ yẹn. Ìyẹn kọ́ la gbé dání. N ta gbé dání wà very tangible, tọ́lọ́run gbé fún wa pé ta gbé dání yìí, ìrìn àjò yìí is very very powerful one. Kò sẹ́, ó ju everybody lọ. Yorùbá Nation yìí, ó ju every goddamn body lọ. Gbogbo ẹni mo fi sọ, ó ju èmi gan lọ, ó ju everybody, ó ju agbára everybody lọ, torí Yorùbá Nation la pè. Ọlọ́run dẹ̀ ló gbé kalẹ̀, Ọlọ́run ló gbé tó yẹn kalẹ̀. Ó dẹ̀ rán àwọn áńgẹ́lì wípé kó máa tì wá lẹ́yìn, kó má bà á lójú jẹ́. So kí wá ló dé táwa la wá ń bara wa lójú jẹ́, la wá ń tẹra báṣubàṣu, à ń tẹra lójú mọ́lẹ̀, àmọ́ ṣíṣe ẹ eléyà sọ̀rọ̀ ẹ ní idea ò ṣe kínní, ẹ wò ó pọ̀ ni. Wèrè gan ó l'idea. Tẹ bá fi wèrè, tẹ bá listen attentively sí wèrè, tẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, ẹ rí nǹkan díẹ̀díẹ̀ ṣà nínú ẹ̀. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ní àṣàdànù, kò ń ṣe gbogbo ẹ̀ ní akálòlò gan, òun náà ní idea tiẹ̀. Tẹ bá farabalẹ̀, tẹ farabalẹ̀ fún wọn, ẹ mọ tó ń sọ. Ó tiẹ̀ jẹ́ pé ọmọ kékeré gan, ọmọ kékeré tó ń ṣẹ̀ṣẹ̀ bí, tó máa wá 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 wá, ẹ máa ní ẹ tẹ bá farabalẹ̀, ẹ mọ condition tó wà, ẹ mọ nǹkan tó náà tó ń try láti proof out. But àìfarabalẹ̀ wa òun ló ń jẹ́ kí gbogbo ẹ máa di gbọ́n mi sí omi ò tó. Ẹ jẹ́ ká understand ara wa, ẹ jẹ́ ká farabalẹ̀ fúnra wa lórí issue tó wà nílẹ̀ yìí. And at this point in time, kò ṣe ìgbà tá a máa máa bára wa jà ní tá a máa máa ṣe kínní. Olórí ti sọ, ó ní ẹ gbogbo àwọ̀ tó bá wà láàrin wa, ẹ jẹ́ ká parí ẹ̀ behind the closed door, behind the curtain. Ẹ má máa fẹ́ lójú mọ́. Fífẹ́ lójú yín náà ló ń dá gbogbo wàhálà lẹ̀. Ẹ máa ní ẹ fẹ́ ṣe program, ẹ máa fẹ́ gbogbo ẹ̀ lójú. Ṣé pé ẹ fẹ́ fi kó viewers ni, àbí ẹ fẹ́ fi pawó ni, àbí èwo lẹ fẹ́ ṣe ń bẹ̀, àbí ẹ fẹ́ fi ṣèkà ẹ? Wọ́n ní tí wọ́n bá fi pamọ́, òun ló níyì. Ẹ bá ti ń fẹ́ gbogbo ẹ̀ lójú, tẹ́ ẹ ń escalate the whole thing, òun lẹ máa rí pé àwọn kan tí ò yẹ kan tiẹ̀ tó kó sí láàrin wọn á tó máa kó sí.
Wọ́n á tún máa fẹ́ lọ bẹ́ẹ̀, wọ́n á máa fẹ́ lọ bẹ́ẹ̀ tí ò wá ní ṣe pamọ́. N tẹ wá ń jà fún náà, gbogbo á kàn di iṣu atayanyan ni. So ẹ jẹ́ kí a fi ọpọlọ ṣe, ẹ jẹ́ ká fọpọlọ rìnrìn àjò yìí, ẹ jẹ́ ká fọpọlọ ṣe. Tá bá ní gbọ́n mi omi ò tó fún wa, ta ní awọ̀, ta ní problem láàrin àwọ̀, ẹ jẹ́ ká solve amicably. Ìyẹn náà ń pè ní ọmọlúàbí. Tí gbọ́n mi sí omi ò tó tó bá ti, ó yẹ kó wà, ó yẹ kó ṣẹlẹ̀ wípé argument, a máa wà argumentative, torí èèyàn kan á fẹ́ proof pé òun ni superior, so ẹ máa argue ńbẹ̀ yẹn. But tẹ́ bá dẹ̀ ti fẹ́ argue, ẹ kàn ṣe ní ọgbọ́n ọgbọ́n sọ́gbọ́n ni, torí pé ẹ máa tún gbéra yín síta or ẹ máa máa jà lórí nǹkan tí ò necessary kan, unnecessary things. So ẹ fọgbọ́n ṣe náà, torí ọlọ́gbọ́n ni wá, ọlọ́gbọ́n ni wá. Wọ́n ní ẹ ẹ ààrẹ má jà kan ò sí, ajá má parí ẹ̀ ò ní ò dáa. Kò sẹ́ni tó máa rẹ́ láyè tí ò ní jà. Ọlọ́run gan bínú sẹ̀dá ńgbà míì bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti sọ pé tó ti tọrọ àforíjì, àforíjì ẹ àforíjì ẹ̀dá tóun ló dá wa, kò síbi tó fẹ́ tì wá sí. So pèlẹ́tà sí àwa ẹ̀dá tó ń dá sílé ayé, ẹ̀dá, àwa ẹ̀dá lásán tó ń dá sílé ayé, tàdé wá ń proof superiority and proof what is it? Kí la jẹ́ ẹ? Kí la jẹ́? Ilé ayé àwa lọ ni èèyàn kan máa wà máa yà pé I'm the superior one, I'm the elder. Ẹ má yẹ kí yẹn kó ṣẹlẹ̀ mọ́. So mo kàn gbà yín nímọ̀ràn ni, mo gbà yín nímọ̀ràn ni o. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bomi pa gbogbo tó bá ń ṣẹlẹ̀, tó má ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ kó ṣẹlẹ̀, torí ohun tá a gbé dání yìí, ó wúwo gan. Kò dẹ̀ sí èèyàn kan ò lè gbé, èèyàn kan ò lè gbẹ́rù ẹ̀, ẹrù Yorùbá nation, and no going back ni. It's no going back. That is no Yorùbá nation. So ẹ jẹ́ ká gbé ẹrù ẹ̀ dáadáa kó lè fúyẹ́ lọ́wọ́ wa, torí ẹrù tó wúwo ni, èèyàn kan ò lè dá gbé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èèyàn kan ò lè dá gbé. Kò ń ṣe ẹrù èèyàn kan, kò tí ẹ̀ ń ṣe ẹrù èèyàn márùn-ún gan, kò ń ṣe ẹrù kínní. Gbogbo wa la gbọ́dọ̀ fọwọ́ gbé. But ẹni tó bá lóun ò gbé ń bẹ̀, ẹ filẹ̀. Ẹni tó bá lóun ò dá sí, ẹ filẹ̀. Tó bá yá ààyè, ẹ má fi force múyàn kan, ẹ má fi tìpátìkúùkù múyàn. Ẹ lè máa preach fún wọn tó bá ṣe wọ̀ wọ́n sí létí sí ni. Tọ́lọ́run bá dẹ̀ yí wọn lọ́kàn padà, tó bá yí pé wọ́n ti rí ọ̀nà tán, ti rójútu ọ̀nà pé ibi tọ́nà tó yẹ káwọn gbà ní. So it's so good, so far so good. Kò nídìí pa ń force èèyàn pé à ń ṣe ìpáǹle. It's not, you can't do it that way. You cannot force a horse. You can force a horse to the stream, but you cannot force him to drink water. If it want to drink, he will drink it. So ẹ má force èèyàn kan. Tẹ́ bá ti ń force yẹn náà ni wàhálà wọn máa bẹ̀rẹ̀, ni ó máa di gòbe, ni wọ́n máa ta òun síra yín, wọ́n máa ní ẹ báwo ni tiẹ̀ ṣe jẹ́. So everybody is free to do whatever they want in this world. It's a free world. So gẹ́gẹ́ bí n tèmi ní nímọ̀ràn fún yín. So another video I want to send to you is about this Nigeria problems. Problem can never solve, it can never finish in that Nigeria, because we all know that it's a fake country. It's a fake. Ẹ gbà mí láàyè láti show kínní, torí from CNN òun ló ti jáde. Nigeria president candidate, nígbà tán gbé ojú wọn jáde, ẹ wo ojú tán gbé jáde. Ṣe ti rí wọn? Ṣe ti rójú wọn? Òbí ló wà ní ọwọ́ ọ̀tún mi yìí, Shettima ló wà ní kejì, Àtíkù òun ló wà ní ìkẹta. So ìkẹrin òun ni Rabiu Kwankwaso, Rabiu Kwankwaso. So ṣe ti rí wọn? Ṣé bóyá yẹ kán tó nìyẹn? Níbo ni èmi ló kàn wà? Ó ní òun ló kàn, òun ni president tó kàn. Níbo á ní ó wà? Where is the APC candidate president? Where is him? Ṣẹ́rí ẹ̀ náà, ẹ bá wa wá o.
Ẹ bá wa wá. You can find him. Where is him now? Where is him? Can you find this Èmi ló kàn, bàbá Bọ́lá Tinubu? Ṣe rí bọ́n ṣe ń to ìlú? Ṣe rí bọ́n ṣe ń to ìlú? A kàn fẹ́ fi hàn yín ni bí ìlú Nàìjíríà ṣe rí jágajàga, bó ṣe rí rédèrèdè, rúdurùdu. Ṣé Shettima òun ló fẹ́ di àtẹ̀tí? Àwa ti ń gbọ́ rumour pé òun náà ló máa dínà. Ìyẹn ò ní o, torí òun náà máa gbé fún gbẹ̀yìn. So bó ṣe wà yìí nsìnyìí, Shettima òun ni president. Ẹ n tán fi ń yé wa nìyẹn wípé Shettima, it has become the next APC candidate president, torí ààrí bàbá èmi ló kàn, that is Mr. Ahmed Bola Tinubu. It has nowhere to be found. It has nowhere to be found. Ṣé ti rí? Ṣé ń rí? Ṣẹ́yìn náà rí? Ẹ̀yin ọmọ APC èmi ló kàn, ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, bọ́n ṣe ń dàrú nìyí o. Àtúgbèdé o, bọ́n ṣe ń dàrú òun leléyìí o. Àtúgbé tiwa dé. Àwa máa máa sọ fún yín. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, kẹ́ ketí gbọ́n yín. A máa máa sọ fún yín. Ṣé ti rójú ilẹ̀, ẹ ti rójú ayé, ẹ rójú ilẹ̀ ńlá sa? Ṣé ẹ rí gbogbo ayé o? Bọ́n ṣe ń da Nàìjíríà rú nì ẹ́, bọ́n ṣe ń dàrú nì. Ẹ wo bọ́n ṣe tó. Ṣé bóyá kán tó nì? A ti gbé sójú yín. Ṣé ẹ rí dáadáa? Ẹ bá wa wá APC president candidate. Bàbá èmi ló kàn, ó lóun ló kàn, ó dẹ̀ ń fojú pamọ́. That's me to say the man is not capable, the man is not relevant. This man is not capable, is not relevant. Ṣé tún ẹ jẹ́ tẹ́ tún fi hàn yín lẹ́ẹ̀kejì, ẹ jẹ́ fi hàn yín sí. Ṣé rí? Ẹ ṣáà wo gbogbo, ẹ wo CNN, òun náà gbé platform yìí jáde báyìí láti ọwọ́ CNN ni. Ṣé bóyá yẹ kó rí nì? Ṣé bẹ́tò bó ṣe yẹ kó rí nì? Ẹ wo Shettima, òun ló wà ń bẹ̀, leader of Boko Haram láti Borno, former governor of Borno State, òun nìyẹn o. Òun ló dá àwọn Boko Haram lẹ̀ o. Ẹwẹ́ tán kìbọbẹ̀. Ìyẹn ò tiẹ̀ kàn wá ná, torí àwọn ò ń ṣe Nàìjíríà, àwọn ò ń sí lára Nàìjíríà, torí bọ́n bá ṣe dàrú sí náà ni ìyà wọn ṣe máa pọ̀ sí. Àwa Yorùbá nation la wá, àwa ò sí lára ìbàjẹ́. Yorùbá fẹ́ dá dúró gánjíá bó ṣe wà tẹ́tẹ́lẹ̀, a fẹ́ tó bẹ́ẹ̀ yẹn, kóníkálukú kó kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, kóníkálukú kó mọ́ ọmú ìyá ẹ̀ dání. Ń táwa wà fún nìyẹn. Kóníkálukú kó dẹ̀ jẹ́ orúkọ ilé bàbá ẹ̀. Yorùbá lèmi, èmi ò ń ṣọmọ àlè. That is my own identity and I cannot lose it. I cannot lose it. So ohun tẹ́yin bá jẹ́ ẹ, ẹ̀yin náà ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Bó jẹ́ pé Biafra ni, bó jẹ́ Yíbò ni, bó jẹ́ Ṣẹ̀kírì ni, bó jẹ́ Haúsá ni, ẹ̀yin náà ẹ pín tiyín bẹ̀. But èmi ti pín tèmi, èmi ò ń ṣọmọ àlè. So ohun táwa ń sọ ni pé bàbá tó lóun ló kàn, níbo ló wà nínú table tán gbélẹ̀ yìí? Ẹ jẹ́ n tó fi hàn yín lẹ́ẹ̀kan sí kẹ́ lè rí, kẹ́ lè rojú ayé. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ wo game tó ń gbá, ẹ wo game tó ń gbá. Ẹ àwọn tó dẹ̀ ń sọ pé wọ́n Nàìjíríà, etí wọn ò tí ì là, ojú wọn kò tí ì là, etí wọn ò tí ì ṣí, ọpọlọ wọn ò tí ì là. Ẹ̀ ń pe wọ́n Nàìjíríà, ṣé bọ́n ṣe ń to wọ́n Nàìjíríà yín nì? Ẹ ẹni tó jẹ́ pé tó tán elect as a APC candidate, tán elect as a APC candidate president, kò sí ńbẹ̀. Níbo ló sọnù sí? Níbo ló sọnù? Níbo lẹ rí mọ́? Ẹ kò kàn mí, èmi kàn ń gbé ojú ayé wọn ni wípé kẹrí wípé kò sí wọn Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà, torí dàrúdàpọ̀ ni, dàrúdàpọ̀. They have missed the road for long time. Wọ́n ti miss road wọn.
Wọ́n ń da gbogbo ẹ̀rú ni. Kò dẹ̀ lè sásùntò. Gbogbo àwọn tó ń sọ pé referendum, restructuring, ṣé tẹ́ ń restructure ni? Ẹ wo bó ṣe da gbogbo ẹ̀rú níbí báyìí nínú fọ́tò yìí. Ṣé bẹ́ẹ̀ ṣe máa restructure ẹ̀ náà ni? Ẹ́ tí ẹ mọ nǹkan tó kàn nílé ayé yín mọ́, ẹ mọ nǹkan tó kàn, ẹ mọ tẹ́ ń sọ, ẹ mọ tẹ́ ń ṣe, ẹ mọ tẹ́ ń rò lọ́kàn, kò yé yín mọ́. Oníkálukú kàn ṣe tiẹ̀ ni. Ẹ ń ṣe tiyín fún àpò ara yín, ẹ ń ṣe tiyín fún àpò ara yín. Nítorí tẹ̀ máa ń dùn mí ni pé àwọn Yorùbá tó yẹ pé ó yẹ kó yé wọn ṣí, kó yẹ pọ́pọlọ wọn kó máa tàn lẹ̀, ẹ́ kó máa tàn lẹ̀ bí aago bẹ̀tà, àwọn náà tó máa pẹ̀lú àwọn ọ̀bọ jáwùrà. Ẹ̀ náà lẹ́ tún máa bẹ́ pẹ̀lú ọ̀bọ, ẹ máa bá jáwùrà. Ẹ ní wọ́n Nàìjíríà, níbo ló wà? Ẹ fi yé wa, níbo ni wọ́n Nàìjíríà yín wà? Ẹ níbo ni wọ́n Nàìjíríà wà? Bàbá èmi ló kàn, ó ti disappear. Ìgbà tó fẹ́ ṣe debate, ó disappear. Wọ́n tún gbé kíní picture kíní, ó tún disappear. Ṣé kò ṣeé fi yan gan ni? Ìgbà tí ò capable, it's not a capable man, kò wà relevant, òun náà ṣe ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá wà relevant ni, wọn ò ní gbé, wọn ò ní kò ń ṣe Shettima, Boko Haram person, òun náà máa gbé síbẹ̀ yẹn. Adẹ ń sọ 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 sọ, awí wí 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 wí, ẹ sọ pé ẹnu wọn á rùn nípa àmọ́ tá à ń sọ. Ṣé a ti wá mọ tá à ń sọ ń sìn? Díẹ̀díẹ̀ la máa jèrè ọ̀rọ̀ lára yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ní, tẹ́ ẹ̀ lọ́pọlọ, tẹ́ ẹ̀ ní nǹkan ṣe, tẹ́ ẹ̀ fẹ́ gbọ́n. Ẹ stand up for your right. Stand up. It's time to stand up for your right. It's not too late. Ẹ padà sílé, ẹ padà, ẹ reverse. Tẹ́ ẹ bá mọ ibi tẹ́ ẹ ń lọ, ẹ ṣáà mọ ibi tẹ́ ti ń bọ̀, ẹ ṣáà máa mọ ibi tẹ́ ti ń bọ̀. N tá à ń sọ fún yín nìyẹn. Ẹ máa mọ ibi tẹ́ ti ń bọ̀ náà. Ẹ dẹ̀ padà síbi tẹ́ ti ń bọ̀ tó jẹ́ ilé yín. Ẹ lọ tún àtúntò, ẹ lọ tún àtúntò nínú ilé yín. Tí journey ò bá ṣe lọ mọ́, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀. Èwo ni dàrúdàpọ̀ kẹ máa gbọ́ ọmọ bàfọ́sùn ẹ? Èwo ni kẹ máa gbọ́ ọmọ bàfọ́sùn, kẹ máa da gbogbo ẹ̀ pọ̀, kẹ máa dorí àwọn orí kan, kẹ ẹ máa fi gbára wọn? Ẹ dẹ̀ ní kílẹ̀ ayé kó gún. Àwọn òyìnbó gan wọ́n ti dorí yín pọ̀. Àmúlùmálà, wọ́n ti sọ yín di ẹrú. Ẹ̀ náà tún wá ń hùwà ẹrú, ẹ̀ tún wá ń sọra yín di ẹrú. Ẹ tó yẹ kẹ́ ti bọ́lẹ̀ ńbẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, tó yẹ kẹ́ ti bọ́lẹ̀ nínú bad wagons tẹ́ fi ń ṣe ìrìn àjò lọ́jọ́ tó ti pẹ́. Ẹ tún wá ń tẹ̀lé wọn gọ̀ṣú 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 bí ẹni tí ò ní life. Ṣé ibi tẹ́ fẹ́ pin life yín sí nìyẹn? Torí awo náà wọ́n Nàìjíríà, awo gbogbo ẹ̀ sàásùn, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ ló bá dé, irọ́ ni gbogbo ẹ̀ bá dé. Fake life ni, fake one Nàìjíríà ni, fake one Nàìjíríà. Ṣe ti rójú ayé yín? Ẹ wo bá ṣe ń ṣe Shettima, ẹni tó ń kó Boko Haram, tó ń ammunition, òun ló ń pín fún wọn. Òun lọ̀gá wọn, ọ̀gá bandit, ọ̀gá Boko Haram. Òun náà ló fẹ́ jẹ president yín sìn. Ẹ́ wẹ́, kò sí wàhálà, àwa ò sí lára yín ná. So àwa dẹ̀ máa gbalẹ̀ wa, ó ti dé tán. Àwa máa gba freedom wa kó tó di pé ẹ kó ìbùkún tí yín wá bá tiwa. Kẹ́ tó kó ìbùkún yín wá bá wa, àwa ti lọ. Abẹ́rẹ́ á lọ kọ́nà òkun tó dí, òun lọ̀rọ̀ tiwa. Abẹ́rẹ́ á lọ kọ́nà òkun tó dí. So bó ṣe máa jẹ́ nìyẹn fún yín. Àwa máa máa sọ. Tó bá wù yẹn, ẹ kò tí ì gbọ̀n yìí. Ọlọ́run ló rán wa pé ká wá sọ fún yín, ká wá preach tiwa ń táwa mọ̀ tó jẹ́ ìmọ̀ fún wa, ká wá dálẹ̀ fún yín. Tó bá wù yín kẹ́ ṣá, tó bá wù yín, ibi tó bá wù yín ni kẹ́ gbé lọ, tó bá wù yín kẹ́ filẹ̀ ńbẹ̀. A ní fi tipá mú ẹṣin yín lọ sí ká fi momi.
N tó bá ti wu ilé ayé oníkálukú kó ṣe, but ẹ máa bá ń bẹ̀. Bọ́rọ̀ ṣe rí ni, ẹ máa bá ń bẹ̀. Ẹ máa bá ń bẹ̀. So ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin olólùfẹ́ mi, my viewers, my lovers, everywhere in all over the world, please share the program, share it for me and like it. Share it is most important. I don't have anything gaining there, but just share it because this is a preaching, just only preaching. There's nothing we gain on it except you share it and we can gain something. We can gain your thoughts and your feelings, because your feelings and your happiness is our own pleasure. It's our own pleasure, that's all. So thank you, thank you so much. Mo gbéyán wá, ẹ bá mi jẹ́, mo gbọ́kà wá, ẹ bá mi jẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín o. Mo dúpẹ́ o. So ire owó, ire ọmọ, a máa bá ẹ̀yin náà lé. Ẹ ní ná kan tán kẹ́ tó tún mú kan mí kí ó máa máa rọ̀jò sínú àpò yín ni. Lọ́lá Ọlọ́run. So thank you. Have a lovely day. Bye.